Orí tẹ́ ni èèyàn wà yìí. Kò sẹ́nìkan tó fẹ́ wá jí òkú hú. Kò sẹ́nìkankan tó fẹ́ wá jí nǹkan gbé. Gbogbo àwọn nǹkan tó ń kó síbí báyìí tí wọ́n fi so ìfẹ́ sókú ọ̀run, gbogbo ẹ̀ ló máa wà ń bẹ̀. Àwọn tó lòkú, ọkọ ni, ìyàwó ni, ìyá ni, bàbá ni, ojoojúmọ́ wọ́n mọ̀ wá síbí báyìí. Wọ́n mọ̀ wá tọrọ, wọ́n máa ṣàdúrà fókú, wọ́n máa wá ṣàbẹ̀wò fún wọn. Ẹ́ kò sẹ́nìkan tó fẹ́ wá jókòó wọn wú. Kò sẹ́nìkankan. Kò sẹ́nìkan tó fẹ́ wá jí nǹkan gbé ń bí báyìí. Báwo ni wọ́n gọ́tì á sì láyà láyà tó wá lọ sórí sàárè ẹnìkan tó wá lọ jí òkú rẹ̀ hú débi pọ́ mọ́ lọ fi sóògùn? Tí wàá rí pé lu tí ọ̀dà àìníṣẹ́ àwọn aráàlú, ìjọba ò provide iṣẹ́, ìjọba ò care about the individual. Ọ̀tọ̀ ni nǹkan tó yẹ ká gbọ́júmọ́, ọ̀tọ̀ lèyí tá à ń gbọ́júmọ́. Kò sí lọ síwájú, kò síṣẹ́ nílùú, àti jẹ àti mu aráàlú ó nira, ó nira. Ìjọba ò rí taráàlú rò. Òṣèlú ló ń bọ̀ yìí, àwọn aráàlú ilẹ̀ là ń sáré tẹ̀lé wọn. Lágbájá ní dìbò fún, tàmẹ̀dò ní dìbò fún. Àwọn tí wọ́n débẹ̀ tí wọn ò ní rí tí ẹ rò. Kò sọ́mọ olóṣèlú kan tí ń kàwé ní Nàìjíríà. Sílùú nìyẹn. Ká divide ìlú yẹn, kí Yorùbá máa lọ tiẹ̀, kí Yíbò máa lọ, káwúsá máa lọ tiẹ̀, kó ní kálukú lọ lo àṣà àti ìṣe wọn, kí wọ́n fi tòlú wọn. Ká ṣèdè kan náà ní school ní alọ́ kéde Yorùbá, níbi iṣẹ́ ní èdè Yorùbá lásọ, ní báǹkì ní anywhere, local government wa, èdè abínibí wa lásọ. Kò sẹ́nìkan tí ọmọ ṣe ọ èdè àtọ̀húnrìn wa. Àǹfààní tó wà níbi ká gba Yorùbá Nation ó pọ̀ gan jojú táwọn èèyàn fi ń wò lọ. Àwọn àfáà kan ń jáde, wọ́n ń takù Yorùbá Nation, wọ́n ń sọ wórówó tó. Ẹ fẹ́ káwọn olóṣèlú ra mọ́tò fún yín àbí kí lẹ fẹ́? Kọjọ́ iwájú ó lè da káwọn àrọmọdọ́mọ wa lè máa ṣàdúrà fún wa. Òun ní anybody wọ́n ń jà lé lórí. Ẹ̀yin wá jókòó, àwọn èèyàn ń tún nǹkan ṣe, ẹ̀yin wá ń bàjẹ́, ẹ̀ ń bàjẹ́. Ẹ̀ tẹ̀rí nǹkan kan gbèsè láti jọ́ yìí. Àfàdúà, àdúà, àdúà, àdúà àwọn náà gba Nàìjíríà bá dúà, àdúà sádùà sí ojú tẹ̀yin náà fi ń wo ẹ̀yin àfa, ẹ̀yin pásítọ̀, sádùà gba Nàìjíríà. Sílùú Nàìjíríà jọ ìlú tádùà gbà tó kálukú kẹ́ ń ṣe nǹkan tó wù, kò sófin, kò sí law, kò sí nǹkan kan, kò sí security. Tá a bá ń sọ èdè wa, tá a gborílẹ̀-èdè wa, tá a ń tẹ̀lé àṣà àti ìṣe wa, tá a ń tẹ̀lé rule and regulation títí wa. Ẹni tí ó bá ṣe mùsùlùmí kó ṣe mùsùlùmí, ẹni tí ó bá ṣe Kìrìsìtẹ́nì kó ṣe Kìrìsìtẹ́nì, ẹni tí ó bá ṣe ẹ̀sìn baba ńlá àwọn baba ńlá baba wa kó ṣe bẹ́ẹ̀. Èdè Yorùbá ó wà important tá a bá ń sọ lórílẹ̀-èdè wa, tá a ti ń ṣe àṣà àti ìṣe wa. Ẹ wá ń jáde síta, ẹ̀yin àfa, ẹ wá ń fẹni bàjẹ́, ẹ̀ ń bù lọ àwọn tí wọ́n ń jà fún òmìnira. Ìwọ tó bá kéwú, lọ ka story Anabi Muhammad, kó ka ohun tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho, kó lọ wo ohun tí ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wo ìyàtọ̀ tó wà ń bẹ, kó wo éèjì tánàbí Muhammad dìde tọ́lọ́run lọ́rẹ́ òun iṣẹ́ tó dìde, tó bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ tọ́lọ́run rẹ̀, kó wo èyí tí Sunday Igboho ń ṣe, kó wá sọ ìyàtọ̀ tó wà ń bẹ fún wa. Ìlú ní kò sẹ́nìkan tó fẹ́ wá jókòó gbé, kò sẹ́nìkan tó fẹ́ wá jí nǹkan gbé ń bì báyìí. Ẹ wo iye owó iyebíye tó ń ná sórí burial ground. Ẹ wo ojoojúmọ́ làwọn tó ní àwọn sàárè yìí wọ́n á ń ṣe alábẹ̀wò fún wọn. Ìlú wa rí jákujàku, kò sí iná, kò sómi, kò sọ́nà, kò sí security, kò sí àǹfààní kankan tá à ń jẹ lọ́dọ̀ ìjọba Nàìjíríà. Àwa ní ká continue ká máa jẹ́ Nàìjíríà. Ẹ já gborílẹ̀-èdè tiwa, àtàfà, àtọmọkéwò, àti pásítọ̀, àtọmọ ọjọ́, àtàràlù, ẹ já support Yorùbá Nation níbi tá a ti lè rí ọ̀nà àbáyọ nìyẹn tí kò fi ké bí eku fún wa, tẹ́ yóò ké bí ẹyẹ fún wa. Ẹ̀yin àfa, wọ́n tún kẹsì, ẹ̀ wọ́n ń bá ẹ jẹ́, wọ́n tún kẹsì. A rí ọ̀pọ̀lọpọ̀ àfa o tí wọ́n ń support Yorùbá Nation, but I tún need the more of you guys to stand for our future, fọjọ́ ọ̀la wa kó lè da.